Welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord.
Of the Lord,
You are welcome in the name of the Lord. You are welcome in the name of the Lord. We can see all over you the glory of the Lord. You are welcome in the name of the Lord.
My brothers and sisters. Everybody listen. I want to zero, hero, from nothing to something.
Ìdè mi ló já, àdúrà mi gbà, from zero zero to hero.
Come here. I said, greet her, greet her. Lord, go and greet him.
My brothers and sisters.
Hey, hey. Ah. Kí ni gbogbo eléyìí? Kí ló máa ń ṣe yín gan-an? What's all this?
I rise from zero, zero, from nothing to something.
First timer, ẹ ń ṣe báyìí sí. I don't like it o.
Ìwọ náà kúrò lólógo, kúrò kó dá lágbára.
Sọ fún wọn. Lágbọ̀n, ó ìdè mi ló já, àdúrà mi gbà.
Kí ló ṣe yín?
We celebrate you.
Ẹ kọ́kù náà, a ní new member nínú church wa náà.
You are welcome.
Thank you very much.
Mo like bẹ́sẹ̀ ṣe yẹn, mo ń gbádùn ẹ̀, continue.
Amen.
I rise from zero,
You hero.
from nothing.
Ah, ah, ah. Orí yín fọ́ ni. Ẹ bọ́ síbí, ah, kí ló ń ẹ bọ́ síbí, ẹ bọ́ síbí. Orí yín fọ́ ni. What's all this?
Ah, na I say make we do am.
Make I hear word. Make you do wetin. Ó sọ fún wọn ni.
Mo sọ fún ọ pé ẹ gbádùn ẹ pé kó continue.
Ẹ gẹ́gẹ́ mi ṣe kí ni?
Mo sọ fún ọ pé ẹ gbádùn nǹkan tó ṣe yẹn, kó continue.
Gbẹ́nu ẹ̀ sọ̀hún wa òkè. Kí ló ń ṣe báyìí? Kí ló tẹ̀ wá ṣe yín gan níwájú kínní? Gbẹ́nu ẹ̀ sọ̀hún. Hallelujah. I'm sorry o. I hope you are not thinking otherwise.
Ah, no! Na so e dey be. Na so church be.
Yes, it's well.
Yes, sir.
That's how, you know, I'm one of the drama group of the church.
Oh!
So we love to act for first time.
Ah!
Gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún, gbẹ́nu sọ̀hún.
Ah! Wonderful drama.
Praise God. Praise God.
Thank you.
We want to welcome you. I want to ask you that.
Daddy, sorry, sir. Please, sorry.
Okay. Hallelujah.
Our dear sister in the Lord.
Ẹ jọ̀ọ́ mà. Okay. Ṣé bí wọ́n sọkọ yín àbí?
Hello?
Okay.
I dey Oshodi now. May they thief my phone now, abi? Get out.
It is my brother. The devil is the only liar.
Amen. Yes, sir.
Yes, not you.
Àwọn ọmọ Ọlọ́run à ń ṣonírọ́.
Yes, sir.
You don't lie.
But then, my brother, are you not proud to say you are in the house of the Lord?
I am proud, Daddy.
But I heard you saying you dey Oshodi.
Ah, that my friend, he does not have this thing.
Okay. Ah.
Because yesterday, I said my challenge. He said, I dey Benin.
Ah.
Imagine.
Ah.
So, I'm a gbé fúnra wa ni.
Ah.
Gbé fún, gbé fún, gbé fún.
Amen. Amen. Wàá kàn ṣáà ṣí ẹnu sórí orin ẹni àwọn tí ẹ yé mo bá sọ fọmọ yẹn. Gbẹ́fún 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 yé ẹ bá ń gbé fọlúwa sọ fún sọ fún sọ fún yé ẹ bá ń sọ fọlúwa òyà sọ bẹ́ẹ̀.
Gbẹ́fún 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 yé, ẹ bá ń gbé fọ́lùwà, sáfún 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 yé, ẹ bá sọ fọ́lùwà. Gbẹ́fún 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 yé, ẹ bá ń gbé fọ́lùwà, sáfún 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 yé, ẹ bá sọ fọ́lùwà.
Amen. Amen. Etí ẹ ti di dànù, mo jẹ máa tó lé ẹ dànù.
Ó ti fọ́ tiẹ̀ ní.
Amen. Amen. Well, my brother, you are a fantastic dancer. I need to let you know, I love the way you roll it.
The way I roll it.
I love the way you roll.
You control it. You dey make me come back for more. I love the way you roll it. I love you just control it.
Amen. Amen.
Stepping in the club, see how people dey club.
Hey, all of a sudden, see this guy dey hide me, hide me. Looking so fine,
Ga ju ayé lọ.
Èdùmàrè ga ju ayé lọ.
Amen. Sir, we are happy to see you in our church today.
Yeah.
And sir, let me ask you, sir.
Daddy, sorry, Daddy, sorry.
Oh, yes, I ask here.
Kí ló ń ṣe?
Okay, jọ̀ọ́ ma, ta ló invite yín ma?
Àná kò sí anybody, aṣẹ̀gbálẹ̀ sàdúgbò ní, so mo kọ̀ dẹ̀ wò pé church yín ó súnmọ́lé kí n má bọ̀ wá sí.
Praise God! Praise God! Hallelujah! Serving a God of miracles. I know, yes I know. Yes, serving the God of miracles. I know, yes I know.
It's a lie. Oh God. Stop up, stop up. Na lie.
Serving the Lord of miracles. I know, yes I know.
Ṣé kò sí sá?
Oh, nǹkan jẹ́ ni. Hey, see you, see you. Hallelujah. Amen. Praise God.
Amen.
Hallelujah.
Hallelujah.
Ó yá ọ̀gá ìdá báyìí. Kò jẹ́ I'm so happy to have you in our church.
Yes, sir. Thank you very much, sir.
So ma ẹ jẹ́ kí n má jẹ́ kí ta ló ní Bíbélì yẹn? Ọ̀gá yẹn kọ́ ló ní. Lọ sọ fún mo ní kó máa gbàbí lọ lé wọn straight. Kó máa lọ lé wọn straight. Amen. Amen. Ẹ pẹ̀lẹ́ máa sùn ẹ ní bínú sí wa. A ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ workers meeting. So ẹ jókòó sínú ìjọ Olúwa. A sáré wọlé nísìn. Àwọn workers meeting ráńpẹ́ díẹ̀ díẹ̀. Ẹ gbádùn Olúwa nínú ayé wa. Praise God. Ẹ̀yin Olúwa lógo.
Who did it?
What?
Jesus! Oh my God!
You don't mean it. Abeg, make I call you back. Make I call you back.
My brother, my papa say make I give you your Bible. Say make you from here, they go house. Say you are not ready for God.
I'm not ready for God.
Yes.
Make I dey go house now. Now give me leg to take come serve God.
Wẹ́ẹ́ tó rán níṣẹ́ là ń bẹ̀rẹ̀ àbẹ̀rẹ̀ ń tàjẹ́ fún o.
You mean what?
Na person wey send you, you fear. Unsend, you fear not. So they go your house.
Praise God. Hallelujah. Now, the whole world is aware that today we are having our English service. So now, if you cannot speak in English, you know what to do. Just keep your mouth shut. Yeah. That's all. You just home or, what's it? Talk now. Eh?
Daddy mi ò lè sọ English mi jẹ́ ní bẹ́ẹ̀ tí mo fẹ́ sọ.
Praise God.
Hallelujah.
You see this boy? He will pay. Mark my word. This boy will pay. He will pay.
Yeah, definitely.
So he feels he's smart, Abi. He's going to pay. Praise God.
Hallelujah.
And that's not giving you guys the opportunity to start laughing, because laughter is not in any language.